Àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn tó ń jà ràìnràìn lórí ayélujára. Ẹ gbọ́ nǹkan tí Bàbá Àràbà sọ.
Ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀lé ẹ o. Ní ìgbà tí a bẹ̀rẹ̀, ó ń lọ tó bí ọdún 2 báyìí sìn yìí, nítorí tó bá di oṣù kẹfà ọdún tó ń bọ̀, apọ̀dún 2 gẹ́gẹ́. Lọ́sùn kẹfà ọdún tó lọ yìí ló pọ́dún kan gẹ́gẹ́ tí mo lọ ohùn sí gbogbo ayé lótùúfẹ̀ lórí òkè Ìgẹ̀tì nílé Ọ̀rúnmìlà. Ibẹ̀ láti ná ohùn sí gbogbo àgbáyé wípé a fẹ́ mọ kí ló wà nínú gbogbo mùsùlùmí sí ìyá àṣẹṣe, kí ló wà nínú Kìrìsìtẹ́nì sí ìyá àṣẹṣe, kí ló wà nínú àwọn ẹlẹ́sìn yìí sí ìyá àṣẹṣe. Nígbà tá a dórí òkè Ìgẹ̀tì, ariwo tèmi lọ pa fún mi là ń bẹ̀ ni ọ̀gbẹ́ tó bá gbé lóòótọ́ lóòótọ́ wọ́n ní ẹ̀mí ìjà níkùn, ìjà ń gbénu wọn, wọ́n fẹ́ bá wa jà, ẹ jẹ́ kí wọ́n gbé àwọn ọmọ mọ́lẹ̀ lọ sí ilé ẹjọ́, kán gbé kan nínú wa lọ sí ilé ẹjọ́, kán bẹ̀ wọ́n, kán má gbọ́, àfi kán délé ẹjọ́. Tó bá délé ẹjọ́, kán má rẹjọ́ náà, kí adájọ́ kó adjourn case on the 5. Ẹ má gbàgbé, lọ béèrè, ẹ lọ wo, ẹ lọ wo, kó bá adjourn case on the 5. Apáláṣẹ ni o, ká fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn mùsùlùmí yìí wọ́n ní èrò burúkú nínú sí wa. Lóòótọ́ lóòótọ́ àjàgùbọ̀ nígbẹ́nu mi gbàṣẹ mo ní, ṣùgbọ́n ọ̀nà ẹjọ́ náà dá o. Ta ló fẹ́ dájọ́ ẹbọra? Ta lẹ́ni náà tó máa dá ẹjọ́ ẹbọra? Ilé ibo náà tó máa dájọ́ ẹbọra? Ta ló fẹ́ dá? Mo náà lè rẹ́jọ́ yẹn dáná, ó gbàgbé yẹn. Àjàgùnlé tó gbẹnu mi fàṣẹ, ó dé ládé. Lóòtítọ́ àti lódodo, gbọmọmọ bó tó òjìrè, gbogbo ọmọ mọ̀lẹ́ kẹsẹ̀ gbọ́ mi. Wọ́n bẹ̀rẹ̀ lóòótọ́, wà wí wà wí, wọ́n wọ́ ta lọ lọ́hùn turu pọ́yán. Abdulaziz ó ti gbèjẹ́ bẹ́ẹ̀ mọ́ àwọn ọmọ ọlọ́mọ jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Ẹ ó ti sọ àṣìṣe mi o. Wọ́n wọ́ ta lọ lọ́hùn turu pọ́yán, ó di ìlú Ìlọrin láti àgọ́ ọlọ́pàá wí, ó di ilé ẹjọ́. First adjournment tàdẹ́jọ́ máa kọ́kọ́ mú, on the 5 ló mú sí. Kẹ́ni mọ̀pọ̀ ní rí ẹjọ́ náà dá on the 5 yẹn, kò sẹ́ni tó lè jókòó lé ẹjọ́ náà ní on the 5 tí wọ́n mú. Ẹ tó lè jókòó lé ẹjọ́ òsì, ẹ lọ wo, ẹ lọ wo tọ́ history ni mo kọ fún yìí. Ẹ tó lè jókòó lé ẹjọ́ òsì, no court ni. On the 5 tá a ní kọ́ mú yẹn náà ni wọ́n mú, ṣùgbọ́n kò ní ṣe é sọ yẹn, ọjọ́ yẹn ò ṣe é sit. Àkọ́kọ́ dúpẹ́ fúnfà alóforí balẹ̀ pé yes, ọ̀rọ̀ ti ń bọ̀rọ̀ bọ̀. Nígbà tí wọ́n gbé ta lọ́lọ́run, gbogbo ọmọ mọ̀lẹ́ dìde, wọ́n dìde. Àdúpẹ́, ẹ̀rù bà wọ́n, wọn ò mọ̀ pé a pọ̀ bẹ́ẹ̀. Wọ́n rò pé omi tó ṣe rẹ́ lásì ni wá. Wọ́n mọ̀ pé omi tó bá mọ níwọ̀n lèèyàn máa ń rẹ́ lásì. Ìran mùsùlùmí ò mọ̀ pé a pọ̀ bẹ́ẹ̀. Wọ́n rí èrò àyà wọn já, ẹ̀rù bà wọ́n. Wọ́n wo orí afẹ́fẹ́, wọ́n wo social media, social media dàrú. Wọ́n wò pé ṣé bẹ́ẹ̀ ni ṣẹ̀ṣẹ̀ pọ̀ tó báyìí nìyẹn. Àdúpẹ́ yẹn. Níbo ni mò ń lọ? Abẹ́rẹ́ ogun yìí, àyànjú ọ̀rọ̀ náà, agbata lọ́lọ́run bọ̀ wálé, ta lọ́lọ́run bọ̀ wálé tán, ó délé, kí wá lókù? Gbogbo wọn kó tó jìrì. Nígbà tá a ti wá mọ̀ pé ọ̀tá wa ni wọ́n, àkọ́kọ́ nìyẹn o. A fẹ́ mọ orú èèyàn wo ni mùsùlùmí jẹ́ sí ìran wa nígbà náà àti èyí ló mú kí a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà ní òkúkúdùn. Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ mọ̀lẹ̀, èyí náà ò dákẹ́. Ẹ bẹ̀rẹ̀ sí ní ti yàrá dé yàrá, ẹ ti wo agba mùsùlùmí lálejò nílẹ̀ Yorùbá ni olóore mùsùlùmí la jẹ́. Agba àwọn lálejò kókó wá bá wa jókòó, ẹrú lé wa pètàn olówó rẹ̀ bí. Àwọn ọba wọn wà ní sinmi láàfin mọ́. Ọba tó bá ti ṣòdodo, tó ń gbọ́ ti Jésù, tó ń gbọ́ tàbí tó ń gbọ́ tó níṣẹ̀ṣe, ọ̀tá mùsùlùmí ni. Àfọ̀bọ́ tó bá ti ń gbọ́ ti mùsùlùmí nìkan ṣoṣo lọ́lẹ́ wọn nílẹ̀ Yorùbá. Wọ́n wá sọ ọba adi táyé táyé, sọ ọba adi gìtá yín bí wọ́n ti yàn jẹun tó tó ń ta yín. Wọ́n forí adé ilẹ̀ Yorùbá ń ta yín. Èyí ló mú káwọ́ pé kójú ó má rí bi gbogbo àlùgùn ẹ̀. Abẹ̀rẹ̀ o, bá a ṣe wá bẹ̀rẹ̀ yìí, bá a ṣe bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run bá wa bẹ̀rẹ̀. Bá a ṣe bẹ̀rẹ̀ yìí, irúnmọlẹ̀ bá wa bẹ̀rẹ̀. Bá a ṣe bẹ̀rẹ̀ yìí, igbámọlẹ̀ bá wa bẹ̀rẹ̀. Bá a ṣe bẹ̀rẹ̀ yìí, àwọn aláṣekù wọn bá wa bẹ̀rẹ̀. Àwa jẹ̀bi, mùsùlùmí wa jẹ̀bi, wọ́n jẹ̀bi o, wọ́n jẹ̀bi, wọ́n tẹ́, wọ́n fi àtẹ́tẹ́ dì í. Àwa dúpẹ́ gbogbo mọ́rúnmọ́lẹ̀ nítorí wọn torí ẹ̀ wálé nìyí. Yorùbá bọ̀, wọn ló yẹ níjọmọ àwọn àgbààgbà tó wà lókè, tí wọ́n wà nínú ìgbìmọ̀ ìjọba, tí wọ́n wà nígbìmọ̀ aṣòfin, wọ́n ti kàn sí wa lé o. Wọ́n ní ká jogun, wọ́n ní ká sinmi ogun, àwọn ò gbàṣẹ wa jẹ́ ní yàrá òfin. Wọ́n ní òfin lọ lọ́wọ́lọ́wọ́, gbogbo tó bá mọ̀ làwọn fi bá wa dá sí. Àwọn ò rí pé ọ̀rọ̀ ẹ̀sìn yìí ó wà nínú bíìlì tíjọba máa pàṣẹ lásìkò yìí. Wọ́n ní àwọn ò rí pé ìjọba máa bá wa dá sí ọ̀rọ̀ bíìlì yìí lásìkò yìí. Ẹnìkan ìdẹ́jọ́ rò, wọ́n ní ìjọba máa bá wa dá sí, ìjọba máa bá wa dá sí lásìkò eléyìí.
Ìjọba máa dá sí ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá. Wọ́n ní ká lọ rèé sinmi ogun, ká lè fún àwọn náà ní ọ̀rọ̀ náà sọ. Tó bá wá rí bẹ́ẹ̀, tí èèyàn bá ń wówó lọ, tó bá pàdé iyì lọ́nà, kó padà sílé ni o. Tó bá lówó tán, iyì ló máa fi ra o. Níta fẹ́ ni pé kí mùsùlùmí má bú ẹ̀sìn wa, kí ẹnì kankan má fi ẹ̀sìn wa tayín. Àwa náà ò ní bú ẹ̀sìn wọn. A sì ti rí àwọn àgbààgbà lù tó fẹ́ bá wa dá sí ọ̀rọ̀ náà. Ẹja sí mi wò káwọn olú àlàó làwọn àgbà náà dà ṣàgbà ni wọn àbágbà yà.
This is Gloria Popson. Thank you for watching.
Ẹ jẹ́ ká wo olú àgbà tí wọn, ẹ jẹ́ kó bá wa sọ̀rọ̀ ká gbọ́. Ẹja sí mẹ́dọ̀, ẹja kúrò ní yàrá ànábì, ẹja máa polongo ẹ̀sìn wa. Àwọn mùsùlùmí kì wọ́n ti fẹ́ máa sọ wá di nǹkan ọ̀tá yín. Ó lè jẹ́ pé wọn kìsẹ́nì ti tètè tọ́ ọmọ bájọ tó ń gbàtà lérí lẹ́ka àrí mùsùlùmí, àrí kìsẹ́nì tó ṣígun. Wọn ò ṣígun, wọn ò sì bá wa jà mọ́. Wọ́n sì ń ṣe wọn ò bú wa, wọn ò kí wa, wọn ò yìn wa. Wọn ò bú wa, wọn ò lè yìn wa. Wọn ń ṣe tiwọn nínú ìjọ wọn, àwa náà ń ṣe tiwa nínú ìjọ wa. Àwọn mùsùlùmí ṣáá lọ ní kí ló ṣubú ta wọn. Àmọ́ o, gbogbo ọmọ kóòtù òjìrè, àdúpẹ́ lọ́wọ́ ẹ̀yin o. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ilẹ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ọmọ ọmọlẹ̀ ilẹ̀ yìí, àdúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ jẹ́lẹ́gbè lẹ́yìn wa, àdúpẹ́ lọ́wọ́ yín, nítorí pé ẹ jó lótìtọ́. Òtítọ́ yín tẹ́ ẹ ní sí wa ló mọ wa gbọ́rọ̀ yìí o. Ẹ máa pàwọ̀ ṣe é dúkòkò mẹ́tò lè dúkòkò mọ́rú wa ò sí. Tẹ́ pé kì í ṣe pé èpè tẹ́ pé mí, mo rí pósìtì kan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí. Mo ti fẹ́ sọ̀rọ̀ sí ìdílé àwọn apàṣẹ alọ́ba, mo fẹ́ sọ̀rọ̀ sí ìdílé wọn bọ́ lẹ́tọ̀ yẹn. Mo ti gbọ́ tó ní mo fẹ́ sọ pé àwọn bàbá yẹn, gbogbo àwọn bàbá tó bá yẹn, ṣé wọn ò sí láyé nígbà tó àwọn ọmọ mùsùlùmí tó ń bú ẹ̀sìn ìbílẹ̀? Kí ló rí àwọn bàbá tó bá yẹn kọjá lọ sọ fún wọn bá má bú ẹ̀sìn wọn o? Tó bá jẹ́ pé wọn wá lè sọ pé àwọn tó pọ̀ wọn jẹ̀jà bí ọmọ wọn, tí wọ́n gbọ́dọ̀ lu ọmọ wọn láti, wọ́n gbọ́dọ̀ lu wọn láti délé nìyẹn ọmọ wọn ni bọ́n mo ti paná mọ́, torí a gbọ́dọ̀ lu òbí ọmọ láti délé nìyẹn ọmọ ẹ̀. Ègún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, òbí ọmọ tá a bá lò láti jẹ́ ilé nìyẹn ọmọ ẹ̀, ègún ni. Yóò sunkún lọ́run ni, kò ṣe láyé nìkan. Yóò sunkún lọ́run tó pé òun ò gbọ́dọ̀ jẹ́ lé nìyẹn ọmọ ẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ igi lẹ́yìn ọgbà fún ọmọ ẹ̀, ó gbọ́dọ̀ lọ gbà yí ọmọ ẹ̀ ká, ó gbọ́dọ̀ di ọmọ ẹ̀ mú, ó gbọ́dọ̀ di ọmọ ẹ̀ mú. Òbí tó bá ti fi ọmọ ẹ̀ ṣeré, ó ń lọ sunkún lọ́run ni. Òbí tó bá fọmọ ẹ̀ dájọ́, ó lọ sunkún lọ́run ni. Òbí tó bá fọmọ ẹ̀ lé ikú lọ́wọ́, ó lọ sunkún lọ́run ni. Òbí tó bá fọmọ ẹ̀ lé ìyà lọ́wọ́, ó lọ sunkún lọ́run ni. Òbí tó bá sá fún ènìyàn tó dààmú ìgbésí ayé ọmọ ẹ̀, ó lọ sunkún lọ́run ni. Ṣùgbọ́n àlọ́rọ̀ sọ ń bẹ̀ mọ́, mo lọ́rọ̀ sọ yàrá yẹn mọ́, torí pé àwọn tó important tó yẹ ká gbóhùn àti gbọ́, àwọn tó important, ọ̀tọ̀ lérò, ọ̀tọ̀ lè yàn, ọ̀tọ̀ lérò, ọ̀tọ̀ lè yàn. Àwọn tó yẹ ká gbóhùn àti gbọ́, wọn ò kàn lè jáde sórí social media tó wọ́n fẹ́ wá sọ̀rọ̀ ni, nítorí pé wọn kì í mẹ́ tó ń wà là, wọn kì í mẹ́ tó ń wà là. Tó yẹ pé wọ́n mẹ́ tó ń wà là ni, irú wọn ò ní, inú wọn ó jáde bọ́ta gbangba. Ṣùgbọ́n àgbọ́dọ̀ mọ ẹni tó ṣiṣẹ́ lábẹ́ ilé. Ṣe bẹ́ẹ̀ nìkan ló ṣiṣẹ́ tó lóde fi ń jáde yìí? Àwọn kan ló wà bẹ́ẹ̀ ni wọ́n gba ohun wa, ohun ìgbé wa, wọ́n gbóhùn ìgbé wa, wọ́n ṣiṣẹ́ tọ̀ olùdé dẹ̀ ń jáde máa ráǹdì. So tó bá tún ti sọ̀rọ̀ báyìí pé eléyìí ta tó dá lé yọ ọmọ bá dá wọlé, ẹ jẹ́ ká sinmi, ká bá dàbí aláṣejù, torí Yorùbá bọ̀ wọ́n ní aláṣejù bàbá àṣetẹ́. So fún díẹ̀ yìí, àwọn tó bẹ̀ wá yìí, ẹ jẹ́ agbẹ́bẹ̀ wọn. Ẹ mọ̀ pé mi náà mo ìlérí lánàá tí àná kan nàbí jẹta àná mo ìlérí o, àná mo ìlérí ọ̀rọ̀ àná lélẹ̀, mo ìlérí lẹ́ka pé odidi oṣù 2 la máa jọ fi bú ànábì Muhammadu. Ṣùgbọ́n àwọn àgbààgbà tó ní Nàìjíríà, wọ́n ti ní ká jogun omi, àwọn máa bá wa sọ́dọ̀fẹ́. Ìjọba Nàìjíríà, à ń retí yín o lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí o. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, à ń retí yín lórí ọ̀rọ̀ ẹ̀sìn yìí. Bill tẹ́ ń pass lọ́wọ́lọ́wọ́, ẹ pass tẹ̀sìn mọ́ o. Ìjọba Nàìjíríà, ẹ pass bill ẹ̀sìn yín mọ́ o. Ẹ̀yin ènìyàn, ẹ bá gé ibi yìí ní ọba, kẹ́ bá jù síta, kẹ́ bá máa pariwo lé lórí, kí gbogbo ọmọ ìmọ̀lẹ̀ ẹ máa pariwo lé, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọ̀gbọ̀jọ̀gbọ́n, ẹ máa pariwo lé pé ìjọba Nàìjíríà, ẹ bá wa pass bill ẹ̀sìn ìbílẹ̀, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀sìn Nàìjíríà, ẹ pass ẹ̀, ẹ bá wa pass bill ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta o. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ dá sí ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jẹ́ kó wọnú ìwé òfin, ẹ pass ẹ̀ mọ́ bill, ẹ má ṣàbòsí. Ẹ jẹ́ pé òfin tó máa gbé mùsùlùmí tó bá bú kìrìsìtẹ́nì tàbí ó sọ kankan nípa Bíbélì tí kìí ṣe wí tiẹ̀, ẹ jẹ́ kó wà. Ẹ jẹ́ kí òfin tó máa gbé kìrìsìtẹ́nì tó bá sọ̀rọ̀ àlùkùránì tàbí ó bú mùsùlùmí tàbí ó sọ̀rọ̀ kan tí ò ṣe tiẹ̀ níbẹ̀, ẹ jẹ́ kó wà. Ẹ jẹ́ kí òfin tó máa gbé oníṣẹ̀ṣe tó bá sọ̀rọ̀ àlùkùránì àti àgbàbí ọ̀rọ̀ Bíbélì tí ò ṣe wí tiẹ̀, ẹ jẹ́ kó wà. Òfin tó máa gbé mùsùlùmí àti kìrìsìtẹ́nì tó bá sọ̀rọ̀ wá bá ìṣẹ̀ṣe tàbí ó pè wọ́n lẹ́lẹ́bàá bó bú wọn, ẹ jẹ́ kó wà. Tàbí ó sọ̀rọ̀ òdì sí yàrá ìṣẹ̀ṣe, ẹ jẹ́ kó wà. Nígbà yẹn lẹ fẹ́ àlàáfíà nínú ìlú o. Nígbà yẹn lẹ fẹ́ ogun lábẹ́ ìjọba yín. Nígbà yẹn lẹ fẹ́ ogun lábẹ́ ìṣèjọba yín. Nígbà yẹn lẹ fẹ́ ogun lábẹ́ ìṣèjọba yín o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa dá sí i. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ bá wa dá sí i kó tó dogun ẹ̀sìn. Níta fi lè dá sí náà ní òfin tẹ́ ẹ ṣe lọ lọ́wọ́lọ́wọ́ àti náà bill tẹ́ ń jù, ẹ ju ọ̀rọ̀ ẹ̀sìn, ẹ jù mọ́ bill yín. Ẹ bá wa dá sí, ẹ papọ̀ mọ́fin tó ń bọ̀ ń ta, ẹjọ́ wọnú òfin kí ló má dàrú mọ́ yín lórí o, kẹ́ lè nífọ̀kànbalẹ̀ ní orí ètò ìṣèjọba ìlú. Tó bá ń lọ báyìí, ogun ẹ̀sìn, ogun tó le ní o, ogun abẹ́lé, ogun fífojú rí, ogun àìfojú rí.
Ogun ńlá lógún ẹ̀sìn o. Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ó dọwọ́ yẹn, bá wa dá sí kó tó di ńlá o. Kí kálukú ṣe lé ẹ̀, kí kálukú ṣọlé ẹ̀, kí kálukú at least nínú ẹgbẹ́ ẹbí ìjọba orílẹ̀-èdè yìí náà lè ṣòfin pòkì tí ẹ bá ń tẹ́ a bá ń ṣẹgbẹ́ aláta, tẹ́mi ò dẹ̀, tẹ́mi náà dẹ̀ ń tata, tí mo dẹ̀ ṣẹgbẹ́ aláta, òfin ẹgbẹ́ aláta yẹn kò mú mi torí mi ìṣọmọ ẹgbẹ́ wọn. Ní tẹ́ rí yẹn ṣe, ẹ bá wa ṣe ti ẹ̀sìn yìí náà mọ̀. So kí mùsùlùmí má máa bú kìrìsìtẹ́nì torí kì í ṣọmọ kìrìsìtẹ́nì. Wọn ló fẹ́ correct nǹkan lé kìrìsìtẹ́nì, kí ló kàn án? Kó ṣọmọ bẹ́ẹ̀. Kí mùsùlùmí má máa bú oníṣẹ̀ṣe, kó ló fẹ́ correct nǹkan kan lé oníṣẹ̀ṣe, kò kàn án, kó ṣọmọ lé oníṣẹ̀ṣe, kó má dà sí tí ò kàn. Ẹ bá wa sọ́dọ̀fin o, kí ìjìyà tó tóbi, kó ṣe ìjìyà kékeré o, ìjìyà tó tóbi kó wà nú ẹ̀. Bóyá owó wọn pápá gan wọn máa tó ṣèjọba ìlú bá fẹsẹ̀ sọ fine, kí fine ẹ̀ máa lọ sápò federal gọ́gọ́, máa lọ sápò ìjọba gọ́gọ́gọ́gọ́, kó máa lè fi ṣe nǹkan fún wa. Tó lọ́ọ́ daràn pọ̀ ńlù, òfin yẹn lè fi káwọ́ wọn kù. Nígbà tó bá ta lé wọn fi sọtọrùn, tó ta ọkọ̀ ìdí wọn fi sọtọrùn, wọn á dẹ́kun àrùnfin. Ó dọwọ́ yẹn bá wa dá sí o. Ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin la fẹ́ jókòó ọ̀rọ̀ yìí sílẹ̀ fún báyìí. Ìjọba ilẹ̀ wa, ẹ̀yin la wá jókòó ọ̀rọ̀ yìí lẹ̀ fún o. Àjẹbẹ́ àti ní a máa tú àlùkùránì kankan. Kódà èmi tẹ̀sí pé máa lọ ra àlùkùránì, máa wá já ní péjì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, máa mú lóníṣẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan lọ́wọ́, máa já péjì kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, máa mú lóníṣẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan, a máa já àlùkùránì tọ̀ bámú, àwa jùpá lé ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n bàtẹ́ tí wàá bá wa sọ àlọ́bẹ̀ mọ́, torí pé àwọn ti pa irọ́ tó pọ̀, wọ́n ti gbàgbé. Èmi ti pé máa lọ ra àlùkùránì lọ́la, máa mú sínú àgọ́ adìyẹ, bóyá adìyẹ ò ní gùn, bóyá adìyẹ ò ní yàgbẹ́ sí, máa wá gbé jáde pẹ̀lú ìgbà adìyẹ. Gbogbo lọ́tọ́ bò mọ́lẹ̀ máa fẹ́ tu bí mo lọ jìnnà gan o. Ṣùgbọ́n ẹ̀yin àgbààgbà, mo ti jáwọ́ mi mẹ́. Sáyé èèyàn mi, ẹja gbàgbé pa ẹ̀. Wọ́n ti bá mi sọ̀rọ̀, tó bá ti bá mi sọ̀rọ̀, mi kì í fẹ́ bínú mọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ lẹ̀ yìí bí mi nú, ọ̀rọ̀ lẹ̀ yìí bí mi nú, ọ̀rọ̀ lẹ̀ yìí bí mi nú gan. Obìnrin pa fún yín o. Kí wèrè kan máa dúnkokò mọ eré mi awúrẹ́là, èmi ò ṣàgbé ẹ̀rù fún mi lójú méjì kí n lọ múra. Àbọ̀ lóògùn ló pè mí ni. Gbogbo tó wọ̀ ẹni kò ní lóògùn láyé lọ́run, kókó ni máa fi kó wíwájú tí olóògùn lèmi ni. Ṣé mi tí mo lè fi kókó kó oògùn wọ èmi wá gbójú lóògùn àbí wèrè lélẹ́yìí ni? Èmi tí mo lè fọ dárí kókó pẹ̀lú màtíásì kó gbogbo oògùn tó ní láyé lọ́run, gbogbo tíra tó ní láyé lọ́run, èmi wá gbójú lé oògùn, wá gbójú lé tíra. Àbúrò pé babaláwo kó ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀lẹ́mi ni? Oníṣègùn ló pè mí ni. Tó o bá sàsí mi, tó o bá kú, máa fi ṣabaláwo lẹ́mi ní ṣabaláwo mọ́ ni. Tó o bá pẹ́ ní mi, tí o bá ya wèrè, mi ní ṣabaláwo mọ́ ni. Tó bá ṣe pé ṣe ló ní kí n yarọ, tó o bá yarọ, mi ní ṣàwèrè mọ́. Kí ló fi ṣe mọ́ mẹ́jọ yìí náà? Àbọ̀ òpó máa dán ni mí ní ṣàwọ̀, àbọ̀ pé mo gbogbo branch ni mí ni. Àbọ̀ pé Rasaki tó di babaláwo láwùrẹ̀ lánìí. Àbọ̀ pé Sọ́ájú tó di babaláwo láwùrẹ̀ lánìí. Àbọ̀ pé ọmọ àfáà tó di babaláwo láwùrẹ̀ lánìí. Àbọ̀ pé ọmọ ìmáàmù tó di babaláwo láwùrẹ̀ lánìí. Àbọ̀ pé mo jẹ àjíjogún àkáǹtì ògùn ní mí ni. Àbọ̀ tó wálé yín tẹjọ́ ń tún kúrò yín ògùn fúnra yín ló pa wúlẹ̀ lánìí. Tí ó wá ń dúnkòkò kékeré lọ́ba fún ìbalẹ̀ fún ìbalẹ̀ fún ìbalẹ̀ fún. Mo wo ojọ́ láwọn tó bá mi sọ̀rọ̀ ní o. Bàbá onítàbàtì àdá, ojọ́ láwọn tó bẹ́ẹ̀ máa wúlẹ̀ la sọ̀rọ̀ ní o. Ojọ́ láwọn àgbààgbà tó bá mi sọ̀rọ̀ ní o. Àìjẹ́ bẹ́ẹ̀, àmàjọ ọ̀nà tó bí owó àmàjọ mọ̀kọ́ lẹ́lẹ̀ yìí. So ká kó lórí yẹn, mo ní sọ sí ìyá yín mọ́. Wọn á dágbére fún ìyá mùsùlùmí.